Kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi. Mo mọ̀ pé nípa àfẹ́rò gbàlà dáadáa lẹ́wà. Àsìkò èní ọjọ́ ìsinmi, ní orúkọ Jésù, Olúwa yóò fọkàn wá ní ìsinmi àlàáfíà. Àmín. Gẹ́gẹ́ bí tí mo pọ́n ọ̀run ṣíṣí náà mo kó wá kà fún yín. Ọ̀run ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ, bàbá wa Híhè Adébóyè. Kólúwa kó jọ̀wọ́ nínú ọlá ńlá rẹ̀, kó tún bá wa dáàbò bo bàbá àti màmá wa sí i. Kó sì lọ rẹ̀mí wọn nínú àlàáfíà àti ẹ̀mí pípé. Àmín. Èní tó jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 18 oṣù kínní ọdún 2026. Àkọlé táwọn máa gbéyẹ̀wò lẹ́ni ni ìbùkún tó nílànà. Lẹ́ẹ̀kan sí, ìbùkún tó nílànà. Bíbélì kíkà tòní la ó rí nínú Jòhánù kẹta orí 2 tó wí pé, olùfẹ́, èmi gbàdúrà pé nínú ohun gbogbo kó lè máa dára fún ọ, kó sì wà ní ìlera, àní bó ti ń dára fún ọkàn rẹ. Bíbélì kíkà tòní la ó rí nínú Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 títí dé 14. Bíbélì kan tá à ń kà lójoojúmọ́ láti parí Bíbélì láàrin ọdún kan tòní la ó rí nínú ìwé Ẹ́kísódù orí 8 títí dé orí 10. Ẹ kú mọ̀ pa lè tẹ̀síwájú láì gbàdúrà. Nítorí náà, ẹ jẹ́ ká fún gbogbo Olúwa lọ́wọ́. Ọlọ́run ìjọ ìràpadà, àwọn tó ti wá fẹ́ ka ọ̀run ṣíṣí lónìí, Olúwa wa fi yé wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ káàbọ̀ padà yín ará, ẹ ṣé ìgbà gbogbo. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣí kíkà tòní pé ọ̀pọ̀ ìgbà tí a bá rí ìbùkún nínú Bíbélì, a máa ń yọ̀, a sì máa ń tẹ́wọ́ gba ìbùkún ọ̀hún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀kọ́ ìṣirò, mo ti kọ́ ẹ̀kọ́ pé láti jẹ́ kí ìṣirò kan ṣiṣẹ́ dájú, ó ní àwọn àmúyẹ tí a gbọ́dọ̀ bá pàdé. Nítorí náà, nígbà tí bá rí ìbùkún nínú Bíbélì, mo máa fi ń ronú jinlẹ̀ láti mọ àwọn àmúyẹ tí a gbọ́dọ̀ bá pàdé láti lè gbádùn ìbùkún náà. Àwọn Kìrìsìtẹ́nì kan kò gbádùn àwọn ìbùkún kan tí Ọlọ́run sọ fún wọn nítorí bóyá wọn kò mọ àwọn àmúyẹ tí ó yẹ kó tẹ̀lé tàbí wọn kò ṣe wọ́n. Nítorí náà, ó ṣe pàtàkì kó mọ àwọn ìlànà tó rọ̀ mọ́ àwọn ìlérí Ọlọ́run kó lè ṣe ìmúṣẹ láti pa wọ́n mọ́ kí ó bá lè jẹ́ oore ọ̀fẹ́ àwọn ìbùkún náà. Genesis orí 12 ẹsẹ̀ 1 dé 3 wípé, Olúwa sì wí fún Abrahamu, jáde kúrò lórílẹ̀‐èdè rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ, lọ sí ilẹ̀ kan tí èmi yóò fi wọ̀n ọ́. Èmi yóò sọ ọ́ dorílẹ̀-èdè ńlá, èmi yóò sì bùkún fún ọ. Èmi yóò sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ yóò sì já sí. Èmi yóò bùkún fún àwọn tó ń súre fún ọ, ẹni tí ó fi ọ́ ré lèmi yóò fi ré. Nínú rẹ la ó bùkún gbogbo ìdílé ayé. Nínú ìwé mímọ́ òkè yìí, Ọlọ́run fún Ábúráhámù ní ìbùkún méje tó dá lórí àwọn àdéhùn kan. Ó pàṣẹ fún pé kó fi orílẹ̀-èdè rẹ̀, ìbátan rẹ̀ àti ilé bàbá rẹ̀ sílẹ̀, kó sì lọ sí ilẹ̀ tí òun yóò fi hàn án. Nítorí náà, fún Ábúráhámù láti gbádùn gbogbo àwọn ìbùkún wọ̀nyí, ó ní láti ṣàmúṣe gbogbo àwọn ohun àdéhùn tí Ọlọ́run dá. Ábúráhámù sì fi ilé bàbá rẹ̀ àti orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀ nítorí àwọn ìlérí tí Ọlọ́run fún gẹ́gẹ́ bí a ti ṣe pàṣẹ fún un. Ṣùgbọ́n ó mú ọ̀kan nínú àwọn ìbátan rẹ̀ Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀. Nípasẹ̀ èyí, ó yẹsẹ̀ nípa ọ̀kan nínú àwọn àdéhùn náà. Nítorí èyí, àwọn ìbùkún tí Ọlọ́run ṣèlérí fún dúró títí tí Lọ́ọ̀tì fi yà kúrò lọ́dọ̀ Ábúráhámù nínú Genesis orí 13 ẹsẹ̀ 14 títí dé 15. Bíbélì kíkà tó nílé àwọn ìlérí tó lẹ́wà púpọ̀, ṣùgbọ́n o kò gbọ́dọ̀ jẹ́ kí ìlérí náà nìkan kó ọ lọ́kàn. Rí dájú pé o fọkàn sí àwọn àdéhùn tó rọ̀ mọ́ wọn pẹ̀lú. Ọlọ́run sọ pé ìwọ gbọ́dọ̀ fetí sí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìtara, kí o má sì yí padà kúrò níbẹ̀, kí o lè gbádùn àwọn ìbùkún náà. Tó bá kà lọ síwájú sí i nínú ẹsẹ̀ 15 títí dé 78, wàá rí ìjìyà tó wà fún ẹni tí kò bá ṣe àwọn àdéhùn tí ìbùkún náà dá lé lórí. Olùfẹ́, tí o bá mú gbogbo àwọn àdéhùn tọ́lọ́run fẹ́ ṣe, ìwọ yóò gbádùn àwọn ìbùkún rẹ̀. Ṣùgbọ́n tí o kò bá ṣe bẹ́ẹ̀, ìwọ kì yóò lè gbà á tàbí gbádùn wọn rárá. Kókó ọ̀rọ̀ tí bàbá wa ní ká gbéyẹ̀wò lónìí ni pé máa fiyè sí àwọn àdéhùn tí ó yẹ kí o ṣe kí o lè gbádùn àwọn ìbùkún Ọlọ́run. Ẹ̀yin ènìyàn mi, àbẹ́ẹ̀rí, ọ̀run ṣíṣí kíkà yìí lóòótọ́ lóòótọ́ ó wà fún ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run ni o. Kọ́lọ́run kó túbọ̀ ran bàbá àti màmá wa lọ́wọ́ sí i, kí Ọlọ́run kó sì máa fún wọn ní ìmọ̀ àti òye bó ṣe mú wa gbọ̀nà ìyè yìí. Ó ṣẹ̀ṣẹ̀ wá rí dájú pé Ọlọ́run ní pé kí Abraham kó kúrò nílé bàbá rẹ̀ àti ilẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ fún Abraham pé kó mú kankan dání, ṣùgbọ́n Abraham ó mú Lọ́ọ̀tì dání. Àfìgbà tí Lọ́ọ̀tì tó yapa kúrò lọ́dọ̀ Abrahamu, ìgbà yẹn ni gbogbo ìlérí Ọlọ́run tó lè ṣẹ nínú ayé Abrahamu. Gbogbo nǹkan tí Ọlọ́run ní òun ò fẹ́ nínú ayé wa, kùjẹkùjẹ tó lè má mú wa rìn pẹ̀lú Ọlọ́run, àfìgbà tá a bá yapa pẹ̀lú rẹ̀, ìgbà yẹn ni ìlérí Ọlọ́run tó lè ṣẹ nínú ayé wa. Nǹkan tó ń dènà oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, tí àwa kò bá fi sílẹ̀, ìlérí náà ò lè wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn mi, Gẹ́gẹ́ bí ti máa ń sọ, ọ̀run ṣíṣí yìí ti ṣàlàyé ara rẹ̀. Nítorí náà, kí Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí mímọ́ mà tún ṣe é. Àwa ti wá rí i pé tí àwa bá gbé ẹrù ẹ̀ṣẹ̀ dání, àwa kì yóò rojú rere rẹ. Olúwa wa dárí gbogbo àìṣedéédé wa jì wá. Wá kọ́ wa bá ó ti bá ọrùn títí dòpin. Jésù agbára àti dáǹdè wa. Àmín. Bí Olúwa bá fàpàdàbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó máa gbé yẹ̀wò lọ́la pé ìbùkún tí kò lè yí padà. Lẹ́ẹ̀kan sí i, ìbùkún tí kò lè yí padà. Àmọ́ títí dọ̀la, kí Olúwa kó pẹ̀lú èmi àti yín. Ẹ kú ọjọ́ ìsinmi, a sì kú ìpalẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun. Yóò sàn wá ní orúkọ Jésù. Àbọ̀lódà.